Mi dẹ̀rín, ẹ bá mi gbéga o.
Ẹgbéga, ẹgbéga o, ẹ bá mi gbéga o. Ẹgbéga, ẹgbéga o, ẹ bá mi gbéga o. Ọba tó yígbà ayé mi padà, ẹ bá mi gbéga. Òun ló ṣẹkún mi dẹ̀rín, ẹ bá mi gbéga o.
Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ẹ gbéga, ẹ gbéga o, ẹ bá mi gbéga o. Ọba tó sẹ́kún mi padà, ẹ bá mi gbéga. Òun tó sẹ́kún mi dẹ̀rín, ẹ bá mi gbéga o.
Ẹgbéga, ẹgbéga o, ẹ bá mi gbéga o. Ẹgbéga, ẹgbéga o, ẹ bá mi gbéga o. Ọba tó yígbà ayé mi padà, ẹ bá mi gbéga. Òun ló ṣẹkún mi dẹ̀rín, ẹ bá mi gbéga o.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ìyìn yẹ Ọlọ́run wa o, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ìyìn yẹ
Ìyìn yẹ o, Ọlọ́run wa o,
Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ó ń gbọ́ tiwa.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ìyìn yẹ o, Ọlọ́run ìyanu. Ìyìn yẹ Ọlọ́run wa o, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ohun táyé pè ní irọ́, Jèhófà ẹ ju ohun táyé pè ní lọ. Ẹ ju ohun táyé pè ní lọ, Jèhófà ẹ ju ohun táyé pè ní lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé pè ní lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé pè ní lọ.
Ẹ ju ohun táyé pè yín lọ, Jèhófà, ẹ ju ohun táyé pè yín lọ. Ẹ ju ohun táyé pè yín lọ, Jèhófà, ẹ ju ohun táyé pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé pè yín lọ.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, ìṣẹ́tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, Iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
O ṣé Jésù, o ṣé Bàbá.
O ṣé Jésù, o ṣé Bàbá.
Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ń ríran. Ìwọ ni kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ẹ ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí ò lè mú wá o? Mo wólẹ̀ mojúbà ọ́ Bàbá, Ọlọ́run mi.
Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran. Ìwọ ni kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn. Ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ẹ ò jẹ́ ó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀ mojúbà Bàbá, Ọlọ́run mi.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord, Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord, Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
Olúwa yìn Olúwa yìn Olúwa o. Gbogbo ohun tó bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, èmi ò ṣe ní jó.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Kò wo bí mo ṣe wà, kò wo bí mo ṣe ń ṣe, kò tún wo bí mo ṣe ń sọ̀rọ̀. Ó ṣàǹtọ́jú mi lójoojúmọ́.
Kò wo bí mo ṣe hùwà, kò wo bí mo ṣe ṣe, kò tún wo bí mo ṣe sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Bàbá, gbọpẹ́ mi, wá ó wà láàyè. Bàbá, gbọpẹ́ mi, wá ó wà láyé o. Ògùn mi kò lè yọ o. Ògùn mi kò lè yọ o. Bàbá.
Bàbá, gbọpẹ́ mi, gbà mo wà láàyè. Bàbá, gbọpẹ́ mi, gbà mo wà láyé o. Òkú mi kò lè yìn ọ́ o. Òkú mi kò lè yìn ọ́ o, Bàbá.
Yíwá nílẹ̀, yíwá nílẹ̀, yíwá nílẹ̀. Ẹ̀mí bàbá yíwá nílẹ̀ kó tó fún ìrẹ́ o bàbá.
Èmi bàbá yíra nílẹ̀, yíra nílẹ̀, yíra nílẹ̀. Èmi bàbá yíra nílẹ̀ kó tó fún ìrẹ́ o bàbá.
Ẹ̀mí bàbá yíwá nílẹ̀, yíwá nílẹ̀, yíwá nílẹ̀. Ẹ̀mí bàbá yíwá nílẹ̀ kó tó fún ìrẹ́ o bàbá.
Èmi bàbá yíra nílẹ̀, yíra nílẹ̀, yíra nílẹ̀. Èmi bàbá yíra nílẹ̀ kó tó fún ìrẹ́ o bàbá.
Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty o.
Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora o. Ọlọ́run àgbáyé o, you are mighty o.
Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty o.
Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ bora o. Ọlọ́run àgbáyé o, you are mighty o.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo ohun tuntun àrà rere tó ń ṣe nínú ayé mi ní ojoojúmọ́. Ìjẹ́ pé ìwọ kò dẹ́kun láti mọ fàyè mi dára rere ayọ̀ tuntun. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, ní ìṣe ọlọ́kọ̀ àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ yín, àní fún títóbi inú ayé mi. Ìjẹ́ pé ẹ̀yin ṣohun tuntun ayọ̀ àrà rere nínú ayé mi nígbà gbogbo. Ẹ̀yin fàyè ṣe, ẹ̀yin ṣe mí lógo, ẹ̀yin ṣe mí lógo tuntun ní ojoojúmọ́. Ẹ̀yin fàyè mi dára rere ní ojoojúmọ́. Ẹ̀yin sì gbin, ẹ̀yin mú gbogbo rere tuntun kó máa jẹyọ nínú ayé mi ní ojoojúmọ́. Àní ẹ̀yin ṣe mí ní ògo tuntun ní ojoojúmọ́, ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà. Ẹ̀yin Ọlọ́run gbé mi ga lẹ̀ sí gbogbo ìga nínú ayé mi lọ́nà tí kò gbà yé ẹnikẹ́ni. Olúwa, mo sọ wípé ṣé. Ológo jùlọ, mo sọ wípé ṣé. Alágbára jùlọ, mo sọ wípé ṣé. Ìbẹ̀rẹ̀ òpin àárín gbogbo, mo sọ wípé ṣé. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, mo gbé yín ga o fún ìṣe ayé lọ́kan, ìjẹ́ ìṣe ayé lọ́kan lórí ọ̀rọ̀ ayé mi, láti mọ fayé mi dára tuntun lójoojúmọ́, láti mọ ṣe ohun tuntun àrà rere nínú ayé mi lójoojúmọ́, láti mọ ṣe mí ní ológo tuntun lójoojúmọ́, láti mọ gbé mi ga ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́. Ìjẹ́ pé nípa agbára àti oore-ọ̀fẹ́, ẹ tún mú mi jáde nínú oṣù kẹsàn-án ní àtàlàáfíà, ẹ tún wọnú oṣù tuntun mìíràn, àyè tí ń ṣe oṣù kẹwàá ní àtàlàáfíà. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ìyìn ni fún orúkọ rẹ, Ọlọ́run àtóbi jùlọ, Ọlọ́run àrà, Olúwa tí ń ṣe ohun àrà. Bàbá, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, àtóbi jù, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí i, mo kí ẹnìkọ̀ọ̀kan wa pé ẹ káàbọ̀ sínú oṣù kẹwàá, èyí tí ń ṣe oṣù ológo, oṣù ìgbàpadà, èyí tí ẹnìkọ̀ọ̀kan wa yóò gba ẹ̀tọ́ rẹ̀, ìpín rẹ̀ àti rẹ̀ padà lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni yòówù kó lè wà àbí níbikíbi yòówù tí a lè kó sí. Mo kí wa kú oríire fún àjàyè àti àríyè èyí tá a rìn kọjá nínú oṣù ìkẹsàn ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run alààyè àti agbára rẹ̀ àti títóbi rẹ̀ yóò tún mú wa ní àrìn àtàrìn yege àti ṣàṣeyọrí ayọ̀ nínú oṣù kẹwàá ju tàwọn oṣù tó ti kọjá lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oṣù ti bẹ̀rẹ̀ ní àtàlàáfíà, àti ti bẹ̀rẹ̀ ní àtàlàáfíà pẹ̀lú ògo àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè, pẹ̀lú ògo àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè láti fi lọ, láti fi làjá pẹ̀lú. Mo bẹ̀rẹ̀ sí ka nínú ọ̀rọ̀ Ọlọ́run. À ń kà nínú ìwé Sámúẹ́lì kejì, orí 6, ẹsẹ̀ 16, ìyẹn ẹsẹ̀ 16, orí 6, ẹsẹ̀ 16, Sámúẹ́lì kejì. Mo ka ọ̀rọ̀ Ọlọ́run. Bí àpótí ẹ̀rí Olúwa sì ti wọ ìlú Dáfídì wá.
Bí àpótí ẹ̀rí Olúwa sì ti wọ ìlú Dáfídì wá.
Míkáélì ọmọbìnrin Sọ́ọ̀lù
Míkáélì ọmọbìnrin Sọ́ọ̀lù
sì wò ó láti ojú fèrèsé.
Sì wò láti ojú fèrèsé.
Ó sì rí Dáfídì ọba ń fò sókè.
Ó sì rí Dáfídì ọba ń fò sókè.
Ó sì ń jó níwájú Olúwa.
Ó sì ń jó níwájú Olúwa.
Òun sì kẹ́gàn rẹ̀ ní ọkàn rẹ̀.
Òun sì kẹ́gàn rẹ̀ ní ọkàn rẹ̀.
Amen.
Amen.
A ní Míkáélì ọmọbìnrin Sọ́ọ̀lù tó jẹ́ ìyàwó Dáfídì, ó kẹ́gàn Dáfídì nínú ọkàn rẹ̀ wípé ẹ wá rí, ẹ wò, odidi ọba ní jó níwájú Olúwa yìí ní gbangba gbangba. Tó bá tiẹ̀ jẹ́ nínú ilé ni ó ti gbọ́, ṣùgbọ́n ní ìta gbangba, kì í tún ṣe nínú ààfin, kì í ṣe nínú ọgbà ààfin, ní ìta gbangba ló ń jó. Ó tún jó, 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 jó títí ó tún bọ́ aṣọ rẹ̀ sílẹ̀, ó bọ́ra rẹ̀ sí ìhòhò níwájú àwọn aráàlú. Irú kí leléyìí? Èyí ni Míkáélì ṣe, ó kẹ́gàn ọba nínú ọkàn rẹ̀. Kì í ṣe pé ó kẹ́gàn ọba nínú ọkàn rẹ̀ nìkan, nígbà tí kébìrẹ̀ ti ń pè, tí ọba tún wọlé, tá a bá kà sísàlẹ̀, á tún rí i, ó tún padà tún kojú Dáfídì ọba láti sọ fún wípé, kí ni ìtumọ̀ gbogbo tó ń ṣe níwájú àwọn ènìyàn tí wọ́n jọba lórí? Ìwọ odidi ọba, ìwọ odidi ọba odidi orílẹ̀-èdè ńlá, lọ wá bọ́ra ẹ sí ìhòhò, lọ jó níwájú Olúwa. Ẹ gbọ́, ó sọ pé níwájú Olúwa, ó máa ń kẹ́gàn rẹ̀. Dáfídì ń fò sókè, ó sì ń jó níwájú ta ni o? Níwájú Olúwa. A sọ pé níwájú ènìyàn. Èmi àti ẹ náà bákan náà, nígbà tí a bá sọ pé ká yọ̀, ká kọrin, ká yin Ọlọ́run lógo, ká jó láti fi dá gbogbo ògo padà sí Ọlọ́run, sọ́dọ̀ Ọlọ́run, o gbọ́dọ̀ mọ̀ pé kì í ṣe fún ènìyàn, kì í ṣe fún òrìṣà, kì í ṣe fún igi, kì í ṣe fún ère, kì Kì í ṣe fún ẹbọra kankan, àní fún Ọlọ́run. Gbọ́ mi, kò yẹ kí ohun kankan wà kó di ọ lọ́wọ́ láti lè jó, láti lè yọ̀ níwájú Ọlọ́run. Kò yẹ kí ẹnìkan kó lè di ọ lọ́wọ́ láti lè jó, láti lè yọ̀, láti lè kọrin fún ògo àti ìlógo Ọlọ́run. Ọba mọ̀mọ́ jójó bí ọba ṣe mọ̀ jó yẹn jó. Àwọn tí wọ́n bá fẹ́ ṣe yẹ̀yẹ́ rẹ, jẹ́ kí wọ́n ṣe yẹ̀yẹ́ rẹ, àwọn ni wọ́n mọ̀. Èyí tí wọ́n sá ti mọ̀ ní wípé kí ni òun jó fún Ọlọ́run, láti fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run, fún ẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run wípé ọmọ rírì títóbi àtagbára rẹ̀. Èmi gángan fúnra mi tẹ́lẹ̀ ni mo mọ́ ń jó ijó débi kí wọ́n tó mọ̀ fi jó pawó, ṣùgbọ́n láti bí àkókò kan wá pẹ̀lú iṣẹ́ mi, á rí wípé kí ni gbogbo tọ́jọ́ mọ́ bí jó òun, àǹfààní ẹ̀kọ́ yọ́lẹ̀ mọ́ bí ti tẹ́lẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bí ìṣe mọ jójó yẹn, èyí tí mo sì lè jó yẹn, mò ń ṣe kí ni, mò ń jó láti fi yin Ọlọ́run. Nígbà tó bá ń jó láti yin Ọlọ́run, mo fẹ́ sọ fún wípé kí ni mo fi ń dán lójú, kì í ṣe ènìyàn ló ń jó fún. So fún ìdí èyí, èyí táwọn ènìyàn mọ̀ sọ nípa rẹ̀, ẹ̀gẹ́ táwọn èèyàn mọ̀ gọ́ kọ̀ọ̀kan ọ́. Nígbà tó bá ti jó níjọ wípé kí àwọn èèyàn fi rí ọ wípé èmi mọ ọmọ jójó jù, gbogbo táwọn èèyàn sọ nípa rẹ̀ kọ̀ọ̀kan. Níwọ̀n bá tó bá ti jó lẹ́njọ́ wípé kí ni káwọn èèyàn kí wọ́n lè kan sára sí ọ, kí wọ́n lè fún ọ lẹ́bùn tó yẹ pé kí ni láti fi gbóògùn Ọlọ́run ga, láti dá gbogbo ògo àti ìpadà sọ́dọ̀ Ọlọ́run ni. Gbogbo ẹ̀gàn táwọn èèyàn gbọ́, gbogbo táwọn èèyàn sọ nípa rẹ̀ kọ̀ọ̀kan. Jó bí ọba ṣe mọ̀ jó, pàtẹ́wọ́ bí ọba ṣe mọ̀ pa, kọrin kó yin Ọlọ́run lógo láti inú ọkàn rẹ wá. Jẹ́ kí gbogbo tó ń bẹ lára rẹ kó yọ̀ níwájú Ọlọ́run, nítorí pé kí ni òun nìkan ṣoṣo lẹni tó so ohun àrà rere ayọ̀ tuntun ní ojoojúmọ́ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Àìsàn gbọ́dọ̀ dí ọ lọ́wọ́ láti yin Ọlọ́run lógo. Kò sí bí àìsàn yẹn ṣe lè ṣe tó, bó ṣe lè lágbára tó, bó ṣe lè burú tó, màá padà ṣẹ́gun rẹ̀ náà ni, nítorí wípé kí ni àgọ́ ara mi kì í ṣàyè rẹ̀. Ọlọ́run ló ní àgọ́ ara mi. Ẹ̀gbọ́n tó sọ ni, ó ní ẹ̀yọ̀ mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run ní àgọ́ ara yín ṣe, kí wá ní àìsàn ọmọ wá níbẹ̀, kí ni ìjọba òkùnkùn ọmọ wá níbẹ̀? Kò sí. A ti kọ́ wípé kí ni ibi tí Jésù bá ti jọba, èṣù kò lè ráyè níbẹ̀. Nígbà tí èṣù bá lè ráyè níbi tí Jésù gbé jọba, ó túmọ̀ sí pé àìsàn gbogbo tí ń jẹ́ ìnira, wàhálà àti ẹ̀mí òkùnkùn kò sáyè fún wọn níbẹ̀ níjẹ́ báwọn. So fún ìdí èyí, ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká gbà wípé, ẹ jẹ́ kí ohunkóhun, ẹ jẹ́ ká mọ̀ wípé kò yẹ kí ohun kan wà tí yóò di wa lọ́wọ́ láti lè yin Ọlọ́run lógo lábẹ́ bó ti wù kí orí. A gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń fi gbogbo ìgbà yọ̀, tó yin Ọlọ́run lógo láti inú ọkàn wa wá, láti mọ fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run ẹlẹ́dàá wa ní gbogbo ìgbà, ní ọjọ́ gbogbo. Ẹ jẹ́ ká dijú, ká di etí sí gbogbo àwọn ẹ̀gàn tí àwọn èèyàn mọ̀ gan wa nígbà tá a bá fẹ́ jó, tá a bá fẹ́ yọ̀ níwájú Ọlọ́run, tá a bá fẹ́ dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Tó bá jẹ́ pé láti yin ènìyàn ni, tó bá jẹ́ pé láti gbé ènìyàn ga ni, o lè máa sọ wípé kí ni ìtàwọn èèyàn sọ, ọmọ sá fún un. Ṣùgbọ́n tó bá jẹ́ pé láti yin Ọlọ́run lógo ni, mọ̀ sí ohun táwọn ènìyàn sọ nípa rẹ̀. Àwọn kò tiẹ̀ mọ́ sọ wípé kò jẹun lánàá o, ibi tó wà, aṣọ tí ń bẹ lọ́rùn rẹ̀, èmi ni mo rà fún o, kò ní bàtà o, èyí ni mo ṣẹ̀ṣẹ̀ ya ní bàtà, mo yá ni o. Tó bá ti ṣe tán nísìnyí, màá tún gba bàtà kó lọ́wọ́ rẹ o, màá tún gba bàtà kó lẹ́sẹ̀ rẹ o. Gbogbo yẹn kò yẹ kó di ọ lọ́wọ́ láti ṣe kíni, láti yin Ọlọ́run lógo. Jẹ́ kí ẹni tó fẹ́ kẹ́gàn rẹ, ẹni tó fẹ́ ṣe yẹ̀yẹ́ rẹ, tó fẹ́ kẹ́gàn rẹ, jẹ́ kó ṣe kíni o, kó kẹ́gàn rẹ, jẹ́ kó fi ọ́ sí yẹ̀yẹ́. Ìwọ sá ti máa jó, láti máa yọ̀ níwájú Ọlọ́run, ẹni tó dá ọ sí, tó pa ọmọ, tó dáàbò bò, tó sọ̀nà rẹ ní rere ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, ní gbogbo ọ̀nà. Dáfídì, odidi ọba, ẹ gbọ́, odidi ọba Ísírẹ́lì, kìí ṣe nínú ilé rẹ̀, kìí ṣe nínú yàrá, kìí ṣe nínú pálọ̀, kìí ṣe nínú ẹ̀dẹ̀ rẹ̀, kìí ṣe nínú ọgbà rẹ̀, kìí ṣe nínú agboolé rẹ̀, ní gbangba ìta pátápátá, gbangba ìta pátápátá tí àwọn èèyàn lọ, tí wọ́n ń bọ̀, tí èrò pọ̀ dáadáa, ló ti ń jó níwájú ta ni? Ọlọ́run. Tí odidi ọba kò bá wá tijú láti jó níwájú Ọlọ́run títí débi wípé ó bọ́ aṣọ rẹ̀ sílẹ̀ kúrò lọ́rùn, ó sì wà ní hóhò. Kí wá ni ó fẹ́ ṣe mí tí wọ́n á sọ wípé kí ni nítorí táwọn èèyàn sọ nípa mi?
Yóò nira fún mi láti fi ayọ̀ àti dídùn jó yin Ọlọ́run lógo. Ohùn mi ò bá mọ́ dùn, ẹ̀ bá mọ́ morin kọ, ṣùgbọ́n tó bá yẹ pé láti fi yin Ọlọ́run lógo ni, bí mo ṣe mọ̀ ọkọ̀ bóun mi ṣe wà yẹn náà ní ṣe ṣe kí ni o, ní ṣe fi kọ́ láti fi yin Ọlọ́run lógo. So bẹ́ẹ̀ náà ló yẹ kó rí fún wọn náà. Má wò wípé ohun wo ni ìlóhùn orin, olóhùn orin olóhùn orin ọ̀sà yẹn kọ́ kọ́ bí ọba ṣe wà, bó bá ṣe rọ̀ lọ́rùn sí láti fi dá gbogbo ogun padà sọ́dọ̀ Ọlọ́run. Ò lè gbẹ́sẹ̀, ò lè gbẹ́sẹ̀, ọ̀sà lè mi lẹ́gbẹ̀ẹ́. Ìjó náà ni pé kéèyàn mi lẹ́gbẹ̀ẹ́ jó yin Ọlọ́run lógo láì wo kí ni táwọn èèyàn sọ nípa rẹ̀. Ìwọ tó sùn káyé pé sọ pé ò lè dìde, mo fi ń dá ọ lójú wípé orí bẹ́ẹ̀dì tó wà tó ti sùn yẹn tó lè dìde yẹn ní hospital àbí nílé yẹn pé nítorí pé ara rẹ̀ ò ṣe àsàndá ogúnlẹ̀ yẹn, o lè jó, o lè yìn Ọlọ́run lógo pẹ̀lú àtẹ́wọ́ àbí pẹ̀lú kọ́ mọ́ mírí kọ́ mọ́ sí bákan bí ó ti wù kó rí, kì í ṣe pọ̀ sáà lè mìíràn pẹ́ẹ́pẹ́ láti inú ọkàn rẹ wá jó yin Ọlọ́run lógo. Kò sí tí Ọlọ́run lè ṣe. Ó ṣe ṣe nípasẹ̀ ìyìn àtọkàn rẹ wà yẹn pẹ̀lú ijó tó ń jó yẹn tó ń rọra mìíràn pẹ̀lú wípé kíni, wípé Ọlọ́run dára, Ọlọ́run tóbi yẹn, tó wo ti ipò tó wà yẹn, Ọlọ́run lè yí nǹkan padà tó jẹ́ pé kíni láàrin ìṣẹ́jú kan sí kejì ó sì rí wípé kíni ó dìde kó lórí àkéte àìsàn yẹn. Ẹ rí ọkùnrin ni a sọ wípé ó ti pẹ́ létí odò Bẹ́sítẹ́dà, ṣùgbọ́n níjọ́ tó pàdé Jésù Kristi, Jésù sọ fún wípé kíni sọ fẹ́ ká mọ́ lára dá, ń sọ wípé ọ̀gbẹ́ni. Nígbà tí Jésù rí pé kò yé, kí ni Jésù sọ? Ó ní gbé àkéte rẹ kó sì mọ́ lọ. Ìṣẹ́jú mélòó ló lò? Kò lò ìṣẹ́jú kan sí méjì láàrin yẹn. So nípa yíyin Ọlọ́run wọn náà, gbogbo tó jẹ́ ogun ayé rẹ ó lè pòórá. Kìkìdá pé kó sáà ti yìn Ọlọ́run láti inú ọkàn rẹ wà ní. Má gba Sátánì láàyè. Tó bá ti rí, tó bá ti tó àkókò yìn, àkókò ọpẹ́, àkókò àti gbọ́rọ̀ Ọlọ́run yẹn, tó bá ti rí tí kankan bá ti fi wà, tó bá ti fẹ́ mọ mú ìnira wá sínú ayé rẹ, mo fi ń dá ọ lójú wípé kí ni Sátánì ní bẹ nídìí rẹ, nítorí pé kí ni kò fẹ́ kó yin Ọlọ́run lógo. Ó ti mọ̀ pé nípa yíyin Ọlọ́run lógo rẹ, ayé rẹ yóò gba ìyípadà rere, ohun tuntun ayọ̀ rere mìíràn yóò tún jẹyọ nínú ayé rẹ. Nítorí pé ní gbogbo ìgbà tó bá ti yin Ọlọ́run lógo pẹ̀lú ayọ̀ pẹ̀lú dúdú náà, ní gbogbo ìgbà tó bá ti ń jó tó ń kọrin tó yin Ọlọ́run lógo, níwọ̀nba bí ọba ti ní agbára àti oore ọ̀fẹ́ sí láti fi yin Ọlọ́run lógo, Ọlọ́run ọkàn ní ń wò, kì í wo bóyá kì í wo bí ènìyàn ṣe wà. Ọkàn ní Ọlọ́run wò, kì í wo ìrìn. So Sátánì ti mọ̀ wípé kò sí àní-àní tàbí ṣùgbọ́n Ọlọ́run padà nawọ́ agbára rẹ̀ sínú ayé rẹ̀ láti mú ohun tó jẹ́ ìkorò ayé rẹ̀ kúrò, láti mú ohun tó jẹ́ ìnira ayé rẹ̀ kúrò, láti mú ohun tó jẹ́ ìdààmú ayé rẹ̀ kúrò, láti wá fi àlàáfíà, ayọ̀, ìdùnnú, ìgbéga àti oríire sínú ayé rẹ̀. Nítorí tó bá jẹ́ babalá rẹ̀ ni wípé kí ni tó bá bínú sí ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nípasẹ̀ ijó àti ìyìn àti ayọ̀ rẹ̀ níwájú rẹ̀, yóò gbàgbé ìbínú yẹn, yóò dáríjì ọ, yóò fojú fo gbogbo àìdára rẹ̀, yóò wá padà wá dá ọ láre láti bùkún rẹ̀. Èyí tó jẹ́ pé kí ni gbogbo àkókò tó bá ti jẹ́ àwọn àkókò yìí yẹn, Sátánì náà òun náà máa ń gbé ẹ̀tàn àti àrékérekè rẹ̀ wá láti fi ṣe ìdíwọ́ àti dènà fún àwọn àyànfẹ́ Ọlọ́run kí wọ́n bá yin Ọlọ́run lógo. Ẹ máa kíyèsí láti àkókò lọ, ẹ mọ̀ ní pé tó bá ti tó àkókò àti yin Ọlọ́run lógo, tẹ́ ẹ ti pinnu pé ẹ fẹ́ yin Ọlọ́run lógo gangan, tí ọjọ́ ìbá kù bí ijọ́ 2 àbí ijọ́ 3, ìgbà ẹlẹ́rìí wípé tí ẹ bá sí àìsàn, ẹ rí wípé bóyá bí ẹjọ́ kàbí kan tí ò nítumọ̀, ẹ̀yin yẹn láti kíyèsí ara yín ló fi jẹ́ pé ó ṣe pàtàkì fún ọ kọ́ mọ́ sí kí ọmọ kíyèsí ara ní gbogbo ọ̀nà, kí ohunkóhun kan kọ́ mọ́ sí lè di ọ lọ́wọ́ láti wà níwájú Ọlọ́run, láti yin Ọlọ́run lógo, láti gbọ́rọ̀ Ọlọ́run àti láti mọ ṣàfẹ́rí ìfẹ́ Ọlọ́run, pàápàá jùlọ láti máa pa òfin àti àṣẹ Ọlọ́run mọ́, nítorí pé Sátánì ló ń bẹ nídìí rẹ̀. Àwọn ẹ̀mí òkùnkùn, àwọn ẹbọra, àwọn ègún, èpè àti májẹ̀mú ìdílé, àwọn ni wọ́n ń bẹ nídìí rẹ̀. So ní kúkúrú èdè, ohun tá à ń sọ fún wa ni wípé kíni, fi àwọn ẹlẹ́gàn lẹ̀, fi àwọn oníyẹ̀yẹ̀ lẹ̀, fi àwọn alábòsí lẹ̀, fi àwọn ọlọ̀tẹ̀ lẹ̀, fi àwọn àwò tí ó ti àwò tí ó bá bọ̀ yẹ, fi àwọn tí wọ́n sọ wípé ó tún lọ sí, gẹ́gẹ́ bí olórin kan ṣe kọ wípé kíni, bóyá tí ń pè bóyá tí pé wọ́n sọ wípé ó tún lọ ilé àdúrà tún yá, ó tún gba ilé àdúrà lọ, ó tún lọ sílé àdúrà. So Ọlọ́run mọ ti ṣe, fi àwọn yẹn lẹ̀, èyí táwọn wáyé wá ṣe títí wọn nìyẹn, má jẹ́ kí wọ́n fi títí wọn dí ọ lọ́wọ́ láti yin Ọlọ́run lógo. So fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo, kọrin ọpẹ́ àti ìyìn ògo sí Ọlọ́run láti inú ọkàn rẹ wá, láti inú rẹ wá. Fi àtẹ́wọ́ rẹ yin Ọlọ́run lógo. Tó bá ní ohun ìlù tó lè fi lùlù yin Ọlọ́run lógo, fi yin Ọlọ́run lógo. Tó bá ní dáyé pé bílẹ̀ tí pé orí lọ́ba lè mọ̀ mí láti máa fi jó yin Ọlọ́run lógo, ní orí yẹn láti fi jó yin Ọlọ́run lógo láti inú ọkàn rẹ wá. Ohun gbogbo tó bá lè fi yin Ọlọ́run lógo, Lò ó. Ṣùgbọ́n sáà ti rí i pé láti inú ọkàn rẹ wá, nítorí pé ọkàn ni Ọlọ́run wò, kì í ṣe ìta à ń rí níta yìí ni Ọlọ́run wò. Nígbà tó Ọlọ́run bá wo inú ọkàn tán, tó rí pé láti inú ọkàn ló ti ń yìn, ìgbà yẹn ló tó wá sínú àgọ́ ara láti wá wò. So bí a ṣe ń ṣe lè ní orúkọ ti Jésù Kristi, ìyanu ara rere tuntun mìíràn ó sì bẹ̀rẹ̀ nínú ayé mi àti ẹ̀yin nípa agbára àti oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run alààyè. A ti wọnú oṣù tuntun mìíràn tí ń ṣe oṣù kẹwàá, òní ní ọjọ́ àkọ́kọ́. So kì í ṣagbára wa, kì í ṣọgbọ́n wa, kì í ṣe ìmọ̀ ẹnikẹ́ni nínú wa la fi la oṣù mẹ́sàn-án yẹn já, la fi jáde ní oṣù kẹrin, la fi wọnú oṣù kẹwàá, la sì fi rí ọjọ́ kìíní. No, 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 agbára àti oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ìdí tó fi jẹ́ pé kíni, o gbọ́dọ̀ fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo nínú oṣù yìí kan náà, láti kórè ayọ̀, láti ṣàṣeyọrí ayọ̀ nípa oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run ni. Ìdí tó fi jẹ́ pé o gbọ́dọ̀ fi ayọ̀ àti dídùn láti inú ọkàn rẹ wá, o gbọ́dọ̀ fi yin Ọlọ́run lógo. Ó sì rí wípé kíni, títí tí oṣù fi kolẹ̀, ara rere ayọ̀ ni ọmọ Ọlọ́run fi ayé rẹ̀ dá. Ẹ̀rí rere ayọ̀ ló sì mọ rí lójoojúmọ́. Kò sí àní tàbí ṣùgbọ́n, gbogbo ohun tí a ti jí lọ lọ́jọ́ tó pẹ́ nínú ayé rẹ̀, ó sì rí wípé nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́, Ọlọ́run máa dá gbogbo ẹ̀ padà fún ọ. Wọn náà ó sì máa gbà, ó sì máa di ológo àgbáyé. Ní báyìí, ẹ jẹ́ ká lọ yin Ọlọ́run lógo láti inú ọkàn wa wá. Ẹ jẹ́ ká lọ yin Ọlọ́run lógo ti gbogbo agbára àti gbogbo okun wa. Ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo ti gbogbo ohun tó yọ̀ǹda fún wa láti lè jẹ́ ènìyàn èyí tó fi jọba lórí ohun gbogbo tí ó dá pátápátá láì kù ẹyọ kan. Ìyẹn tí o bá mọ̀re Ọlọ́run nítòótọ́, tó o bá mọ̀re títóbi àtagbára Ọlọ́run alààyè nítòótọ́ nínú ayé rẹ. Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í mọ̀ í ṣe títóbi mi. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá. Kì í ṣe mímọ̀ ṣe kọ́,
Kì í ṣe agbára mi.
Agbára mi kọ́ o.
Títóbi. Ẹ ṣe dá mi sí o, bàbá. Ẹ ṣe dá mi sí o, bàbá.
Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe o, kì í ṣe agbára mi o, kì í máa í ṣe ọgbọ́n mi pẹ̀lú. Lẹ ṣe kà mí yẹ lọ́jọ́ òní, lẹ ṣe dá mi sí o, Ọlọ́run òdodo. Kì í ṣe
Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe.
mímọ̀ ṣe kọ́, agbára mọ̀ kọ́ o.
Ẹ ṣe dá mi sí o, bàbá.
Bàbá mímọ́. Kì mọ̀ í ṣe mímọ̀ ṣe ni o, kì mọ̀ í ṣe agbára mi o, kì mọ̀ í ṣe pé mo mọ̀ rìn o. Lẹ ṣe dá mi láre nínú oṣù kẹsàn-án, lẹ ṣe gbà mí là láti oṣù kẹwàá. Kì í ṣe mímọ̀ ṣe mi kọ́, agbára mi kọ́ o.
Ẹ ṣe dá mi sí o, bàbá.
Bàbá mímọ́. Kì mọ̀ í ṣe mímọ̀ ṣe, àánú rẹ bàbá ló gbé mi ró. Oore ọ̀fẹ́ rẹ ló gbà mí là o. Ìyọ́nú rẹ ló ṣe tèmi rere o. Agbára mi kọ́ o, mo ṣe di òní. Mímọ̀ ṣe mi kọ́ o, ní àṣeyọrí mi. Ó ṣe bàbá. Èyí ṣe mímọ̀ ṣe o. Agbára kí ni mo ní? Ọlọ́run á mi sí ọ. Bàbá ó ṣe o. Nínú oṣù kìíní, Ìwọ lọlọ́run mi o, ọba tó kó mi yọ, ọba tó pa mí mọ́, tilétilé gbogbo, tiṣẹ́ tiṣẹ́ gbogbo, gbogbo àwọn àyànfẹ́, ìwọ ló kó wa yọ nínú oṣù kejì. Agbára rẹ mọ̀ ní o, àánú rẹ mọ̀mọ́ tó ní, ìyọ́nú rẹ mọ̀ tó ní nínú oṣù kẹta. Àwa kò lè dóhun ṣe, ọpẹ́lọpẹ́ rẹ bàbá, ọ̀tá ìbá gbé wa mì. Ọpẹ́lọpẹ́ rẹ bàbá, ọ̀tá ìbá jẹ wá run. Ọpẹ́lọpẹ́ rẹ bàbá o, àwa ìbá ti ṣòfò. Ọpẹ́lọpẹ́ rẹ bàbá, àwa ìbá ti nù lọ. Ọ̀tá kò sinmi lọ́rọ̀ wa nígbà kankan rárá. Lọ́sàn-án àti lóru ni wọ́n múra kankan. Ìwọ lọba tó pa wá mọ́, ìwọ lọba tó kó wa yọ, agbára wa mọ̀ kọ́ ó ta fi lóṣù mẹ́ta kọ́kọ́ kọjá. Ó kì máa í ṣe agbára ẹnìkankan wa, kì máa í ṣe títóbi wa rárá. Àánú rẹ bàbá ló kó wa yọ o. Oore ọ̀fẹ́ rẹ ló gbà wá là, kì í ṣe, kì í ṣe mímọ̀ ṣe kọ́. Agbára mi kọ́ o, ẹ ṣe dá mi sí o, bàbá, ẹ ṣe dá mi sí o, bàbá. Ọgbọ́n wa ò ká o, ìmọ̀ wa ò ká o, òye wa ò ká o, ìṣe wa ò ká o, iṣẹ́ wa ò ká o, mo mọ̀yàn kò ká o, mo kàwé kò ká o, mo mọṣẹ́ kò ká o, mo lè rìn kò ká o, mo lè fò kò ká o, mo lálàáfíà kò ká o, láti ṣàṣeyọrí ayọ̀ nínú oṣù kẹrin, nínú oṣù karùn-ún, nínú oṣù kẹfà. Ọpẹ́lọpẹ́ rẹ bàbá ò làwa fi yan fanda ní gbogbo oṣù wọ̀nyí o, ìwọ ló ṣàlùfà wa àti omega wa, ìwọ ló kó wa yọ, ìwọ ló bá wa ṣe, táwa fi dọlọ́pẹ́ rẹpẹtẹ láti yìn ọ́ lógo. Kì máa í ṣe títóbi àwa lẹ ṣe dá wa sí o, bàbá. Kì máa í ṣe a sàn jà wọ́n kan lọ lẹ ṣe dá wa sí o, bàbá. Ẹ ṣé Olúwa. Kì í ṣe mímọ̀ ṣe wa o, agbára wa mọ̀ kọ́. Bàbá, bàbá mímọ́ o, bàbá. Mímọ̀ ṣe wa kọ́ bàbá, oore ọ̀fẹ́ rẹ mọ̀ ní, agbára wa mọ̀ kọ́, àánú rẹ mọ̀ ní o, ọgbọ́n wa ò ràn kankan, àtìlẹ́yìn rẹ mọ̀ ní o, ọwọ́ ló bá tó ṣagbára wa, ìwọ ló tì wá lẹ́yìn, ìwọ ló dúró tì wá, ìwọ ló fi wá mọ̀nà, ìwọ ló ń kọ́ wa nígbà gbogbo. Nínú oṣù kẹfà o, a làájá láyọ̀. Nínú oṣù keje, a tún làájá láyọ̀. Oṣù kẹjọ náà tún ní agbèmí níṣẹ́gun. Oṣù kẹsàn-án tún ní o, àwa ni ọlọ́pẹ́ tó ga jù lọ nínú gbogbo ènìyàn. Oore ọ̀fẹ́ rẹ mọ̀ ní o, ìwọ ló mú wa dolóríire tó wá dáṣẹ́gun ńlá. Ìwọ ló mú wa kórè ayọ̀ nínú àwọn oṣù yìí. Ọjọ́ kìíní oṣù kẹwàá, ó tún mú wa wà níwájú rẹ, agbára wa mọ̀ kọ́ o, oore ọ̀fẹ́ rẹ mọ̀ ní, mímọ̀ ṣe wa mọ̀ kọ́ o, oore ọ̀fẹ́ rẹ mọ̀ ní o, àtìlẹ́yìn rẹ ló ṣe, làwa ṣe ń jó níwájú rẹ, la ṣe yìn ọ́ lógo, la ṣe kọ́ wípé kì í ṣe Tí máa ṣe mi lẹ́sẹ̀ dá wa sí o bàbá, kì máa í ṣe agbára mi o, lẹ́sẹ̀ dá mi sí o bàbá Olúwa. Í ṣe mímọ̀ ṣe kọ́, agbára mọ̀ kọ́ o, ẹ ṣe dá mi sí o bàbá mímọ́ o. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni, agbára mi kọ́ rárá rárá o, agbára Ọlọ́run ni, ìwà láyé mi dòní o, agbára mi kọ́ o, ìwà láyé mi dòní o, agbára Ọlọ́run mà ní, agbára mi kọ́, agbára mi kọ́ o, agbára Ọlọ́run ni, agbára mi kọ́ o, agbára Ọlọ́run ni, wíwá láyé mi dòní o, agbára mi kọ́ o, ìwà láyé mi dòní o, agbára Ọlọ́run ni. Agbára mi mọ̀ kọ́ o, agbára Ọlọ́run mọ̀ ní, agbára mi mọ̀ kọ́ o, agbára Ọlọ́run mọ̀ ní, gbogbo bí mo ṣe yan fanda, agbára mi mọ̀ kọ́ o, ohun gbogbo tí mò ń ṣe, agbára Ọlọ́run mọ̀ ní, agbára mi kọ́, agbára mi kọ́, rárá rárá o, agbára Ọlọ́run ni, Ọlọ́run ni o, agbára mi kọ́ rárá o, agbára Ọlọ́run ni, wíwá tó wà láàyè lórí o, agbára mi kọ́ o, wíwá tí mo wà lónìí o, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́ o, mo tẹnu mọ́ agbára Ọlọ́run ni o, agbára mi mọ̀ kọ́ o, agbára Ọlọ́run ni, àṣeyọrí mi ojoojúmọ́ o, agbára mi mọ̀ kọ́ o, ìgbéga mi ojoojúmọ́ o, agbára Ọlọ́run ni, agbára mi kọ́, agbára mi kọ́ o, agbára Ọlọ́run ni, Ọlọ́run ni o, agbára mi kọ́ o, agbára Ọlọ́run ni, ìwà láyé mi kò ní o, agbára mi kọ́ o, ìwà láyé mi kò ní o, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́ rárá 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 o, agbára Ọlọ́run ni, wípé mo róṣù kẹwàá yìí o, agbára mi kọ́ mo sọ, wípé mo róṣù kẹwàá yìí o, agbára Ọlọ́run ni. Ìwọ ńkọ́ o? Agbára mi kọ́ rárá, agbára Ọlọ́run ni, Ọlọ́run Agbára mi kọ́ rárá, agbára Ọlọ́run ni. Wípé mo wà láàyè lónìí, agbára mi kọ́ o. Wípé mo wà láàyè lónìí, agbára Ọlọ́run ni. Ìmọ̀ ṣe mí, mọ̀ ṣe mí, agbára Ọlọ́run ni o. Kì í ṣe pé mo pé rárá o, agbára Ọlọ́run ni. Kì í ṣe pé mo sàn ju àwọn kan lọ, àánú ni mo rí gbà. Kì í ṣe pé mo lóye ju àwọn kan lọ, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Wípé màá ṣe rere lóṣù kẹwàá yìí o, agbára Ọlọ́run ni. Agbára o, agbára mi kọ́ rárá o, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́ rárá, agbára Ọlọ́run ni. Ìwà láyé mi lónìí o, agbára mi kọ́ o. Ìwà láyé mi lónìí o, agbára Ọlọ́run ni. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ mo dúpẹ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo yìn ọ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o,
Ẹ ṣé o, ẹ̀mí mímọ́ ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ mo yìn ọ́ o fún títóbi rẹ lójoojúmọ́. Ẹ̀mí mímọ́ mo gbé ọ ga fún farahàn nígbà gbogbo. Ẹ̀mí mímọ́ mo yìn ọ́ o fún jẹ́rìí ìwàláyé rẹ. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn
Ẹ̀mí àwọn wòlíì, ẹ ṣé o. Ìwọ kúkú
lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, òun ló tọ́ sí. Ẹ ṣe lọ́ba, òun ló yẹ. Ẹ ṣe lọ́ba, òun nìkan ni o. Lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, ṣe lọ́ba, lọ́ba o, àwọn ọba o. Ẹ ṣe Jésù lọ́ba, òun ló yẹ. Ẹ ṣe Jésù lọ́ba, òun ló tọ́ sí. Òun ló gbà wá là. Ẹ̀jẹ̀ rẹ̀ ló sọ wá dọmọ, ló sọ wá dẹ̀dá tuntun. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wẹ̀ wá mọ́, la fi bọ́ lọ́wọ́ ègún, la fi bọ́ lọ́wọ́ èpè, la fi bọ́ lọ́wọ́ májẹ̀mú ìran ọjọ́ pípẹ́. Ẹ jẹ́ á ṣe lọ́ba. Ọpẹ́lọpẹ́ rẹ̀ lára wa lójoojúmọ́, la fi dẹni ìgbàlà. Lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba, ṣe lọ́ba, lọ́ba o, àwọn ọba o. Ṣe lọ́ba pẹ̀lú Àtẹ́wọ́ rẹ o, ṣe lọ́ba pẹ̀lú ijó rẹ, mùkúlùmùkẹ́kẹ́ fi ṣe lọ́ba, ìkómọ́lẹ̀ rẹ o, fi ṣe lọ́ba, orin rẹ o, fi ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o, ṣe lọ́ba, ṣe lọ́ba, lọ́ba o, àwọn ọba o. Ènìyàn yìn Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu. Ènìyàn yìn Olúwa àti iṣẹ́ ìyanu. Ènìyàn, ẹ bá mi yìn Bàbá lógo fún títóbi rẹ̀ nínú ayé àwa àyànfẹ́. Ènìyàn, ẹ bá mi gbéga o fún ti agbára rẹ̀ lórí ayé àwa àyànfẹ́ rẹ̀. Ènìyàn yìn Olúwa àti iṣẹ́ ìyanu. Hallelujah méje ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah méje ò tó rárá o. Hallelujah méje ò papọ̀ jù. Oore tí bàbá ṣe nínú ayé àwa. Hallelujah méje ò papọ̀ jù. Ó tó. Kò tó. Kò papọ̀ jù o. Kò tó. Oore tí bàbá ṣe nínú ayé àwa. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah méje ò tó rárá o. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah méje ò tó rárá o. Hallelujah méje ò papọ̀ jù. Fún dídá tó dá wa sí o láti rí oṣù kẹwàá. Hallelujah méje ò papọ̀ jù. Kò tó. Kò mọ̀ tó. Kò papọ̀ jù o. Kò tó pàápàá o. Kò papọ̀ jù rárá. Tó ṣe láyé láyé. Hallelujah méje ò tó rárá o. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah méje ò tó rárá o. Hallelujah méje ò papọ̀ jù. Fún ìṣẹ́gun ńlá o tọ́lọ́run ṣe láyé wa ní gbogbo oṣù mẹ́sàn-án tá là kọjá. Hallelujah méje ò papọ̀ jù, kò mọ̀ pọ̀ jù o. Kò tó rárá o. Kò papọ̀ jù o. Kò tó. Kò papọ̀ jù. Kò papọ̀ jù. Ọlọ́run bàbá lọ́lá, èmi mọ̀ rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá Jídé, èmi mọ̀ rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run náà ti tà sí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi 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 tọ́lọ́run ò jẹ́ owó. Ó yẹ jó fún bàbá Ọlọ́run o.
Ọlọ́run Bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run Bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run náà ti tà sí i. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi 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 tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ jó fún bàbá. Ọlọ́run Bàbá lọ́lá o, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ nínú ayé mi. Ọlọ́run Bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ tó gbà mí là. Ọlọ́run náà ti tà sí i. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi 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 tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ jó fún bàbá. Ọlọ́run, Ọlọ́run Bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run Bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run náà sì dá sí i. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi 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 tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ jó fún bàbá, ó yẹ jó fún bàbá.
Ó yẹ jó fún bàbá.
Ijó rẹ̀ dà. Ó yẹ jó fún bàbá o.
Ó yẹ jó fún bàbá.
Ó yẹ fọpẹ́ fọlọ́run. Ó yẹ Ẹni tó mú mi rìnrìn àjò oṣù kìíní.
jó fún bàbá. Fún bàbá.
Ẹni tó mú mi rìnrìn àjò oṣù kejì.
Jó fún bàbá.
Oṣù kẹta òun ló pẹ̀lú mi. Oṣù kẹrin òun ló dá wa láre. Oṣù karùn-ún kò fi mí sílẹ̀. Oṣù kẹfà ó bùkún fún mi. Oṣù keje ó ṣe mí lógo. Oṣù kẹjọ ó mú mi wọnú ògo. Oṣù kẹsàn-án ó gbé mi ga o. Oṣù kẹwàá ó mú mi wọnú rẹ̀. Ọwọ́ agbára rẹ̀ ló fi bá mi ṣe. Ó yẹ ń jó fún bàbá o. Ó yẹ ń jó, ó yẹ ń kó mọ́lẹ̀ fún o. Ó yẹ gbé bàbá ga o. Ó yẹ jó, ọpẹ́ lọ́pẹ́ rẹ̀ lára mi. Ó yẹ ayé ìbá ti gbé mi mì ó yẹ ọpẹ́ lọ́pẹ́ rẹ̀ lára mi. Ègún ìbá ti bà tèmi jẹ́. Ọpẹ́ lọ́pẹ́ rẹ̀ lára mi. Májẹ̀mú ìbá ti bà tèmi jẹ́. Òun ló sọ mí daṣẹ́gun. Òun ló sọ mí dalágbára. Òun ló sọ mí dìná o. Láti mọ ohun egun ọ̀tá mọ́. Òun ló sọ mí dẹ̀rù jẹjẹ fún gbogbo ìjọba òkùnkùn pátá. Òun ló sọ mí di iyì fún gbogbo ìjọba Sátánì. Ó yẹ jó, ó yẹ jó fún bàbá, ó yẹ jó, jó fún bàbá. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà
Ẹ júbà rẹ̀, ẹ bá mi júbà, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀ o, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, Ẹ bá mi wólẹ̀ fún o, Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ o.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi
júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, Jésù ọkọ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Onídúró mi, ẹ ṣé o, ọwọ́ yín dà. Onídúró mi, ẹ ṣé o. Bó ṣe ènìyàn ló dúró ni wá ti mọ̀ sọ̀rọ̀. Bó ṣe ènìyàn ló dúró ni wá ti sá lọ. Bó ṣe ènìyàn ló dúró ni wá ti mọ̀ ṣèrègùn. Onídúró mi, ẹ ṣé o, ẹ ṣé bàbá o. Ẹ ṣé Olúwa o. Mo yìn ọ́ Jésù o, yìn ọ́ lójú láti máa sọ̀rọ̀ o.
Láti sá lọ.
Pátápátá yìn. Onídúró mi, ẹ ṣé o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ijó mi àti ìyìn mi àti ọpẹ́ mi níwájú rẹ̀ yóò fi fa gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn ya pátápátá, yóò fi sọ iná àti àrá kalẹ̀ láti gbogbo tí ń ṣe ìjọba àti ète òkùnkùn pọ́npọ́n pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí yóò mú kí ìyìn mi àti ọpẹ́ mi àti ijó mi níwájú Ọlọ́run alààyè kó fa gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn ya pátápátá, kó dáná sun gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn pátá láì kù síbi kankan. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára ní òjijì sẹ́. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára ní òjijì, kí gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, àti gbogbo tí ń ṣe ìjọba Sátánì, àti gbogbo tí ń ṣe ìwé ìpàṣẹ ìwé ẹ̀mí òkùnkùn gbogbo pátá, àní kí ìjọba wọn kó fàya, àní kí iná kó bọ́ọ̀lù wọn nípasẹ̀ orin àti orin ọpẹ́ mi. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìyìn àti ọpẹ́ mi sí ìwọ Ọlọ́run nígbà gbogbo yóò fi máa mú iná àti àrá dání láti mọ run gbogbo tí ń ṣe ìjọba Sátánì run, láti mọ run gbogbo tí ń jẹ́ ègún èpè àti ìjọba òkùnkùn run pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí jẹ́ pé nípa ìyìn orin, ìyìn orin ọpẹ́ mi àti ijó mi níwájú yẹn yóò mọ mú àrá àti iná dání láti mọ jó gbogbo tí ṣèjọba òkùnkùn run, láti mọ fa gbogbo tí ṣèjọba òkùnkùn run. Ègún èpè àti májẹ̀mú rẹ gbogbo àní gbogbo wọn yóò sì mọ láwọn pa, yóò mọ mú, yóò mọ pa ọrùn pátá. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tí Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìyìn àti ọpẹ́ mi nígbà gbogbo sí ìwọ Ọlọ́run níwájú ìwọ Ọlọ́run alààyè yóò túbọ̀ mọ́ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá fún gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn. Èyí tó túmọ̀ sí pé gbogbo ibikíbi tí mo wá wà, gbogbo tí ń ṣe ohun òkùnkùn, wọn ò bí wọn dá tí mo fara hàn níbẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè pé agbó wọ̀ mí lójijì. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ológo tó yà, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ó sọ mi dára agbára nínú rẹ, èyí jẹ́ pé ojoojúmọ́ ìgbàkúgbà tí wọ́n bá ti ń kọ́ ni ògo ni ọpẹ́ mi sí wọn Ọlọ́run alààyè, àní èmi ó tún mọ̀ pọ̀ ní agbára àti àṣẹ nínú rẹ láti lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá àní ju tàtẹ̀yìnwá lọ fún gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn àti ègún àti ìpà àti gbogbo tí ń ṣe ìgbọràn ìjọba Sátánì. Ìjẹ́ gbogbo igi tó máa wà àní wọn kì yóò lè ráyè níbẹ̀. Bàbá, kún Kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fẹ́ gbé wọ̀ mí lójijì. Ní orúkọ Jésù, Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Èyí tí ẹ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, èmi ọmọ pọ̀ ní orin tuntun, ní ìmísí orin tuntun, láti mọ gbórúkọ, láti mọ yorùkọ ológo fún àwọn ìrírí ayọ̀ tó ga tó lógo jùlọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi máa pọ̀ ní orin tuntun, àní ìmísí tuntun, àní ìgbéga òtútù ìgbà, àní ìdá rẹ bóyá ti pé àwọn orin àrà tuntun rere, àní ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀tún láti mọ fi gbórúkọ rẹ ga, láti mọ fi orúkọ lógo nípa gbígbà ìyanu ayọ̀ àti ìrírí ayọ̀ tuntun. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ, ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ, ẹ̀yà ògùdù kún fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mi mọ̀ pọ̀ ní ìmísí àtàgbára àti orin tuntun, àní láti mọ kọ́ orin tuntun sí Ọlọ́run ayẹ nípa gbígbà ìyanu ayọ̀ tuntun, nípa gbígbà ìrírí ayọ̀ tuntun, nípa gbígbà ìgbéga tuntun nígbà gbogbo. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè agbó wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà karùn-ún. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nípasẹ̀ orin yìí àti orin ọpẹ́ mi, ọ̀nà mi yóò máa já sí ire nígbà gbogbo. Ọ̀nà mi yóò máa já sí ìyanu àti ìgbéga nígbà gbogbo. Ẹ̀rí rẹ̀ mi yóò sì máa pọ̀ sí ní ojoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí àti agbára gbé wọ̀ mí lójijì. Ayérayé bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ ṣe. Àti olùyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ológo tó ní gbogbo ògo, yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ìwọ tó ní gbogbo agbára ní ìkáwọ́, yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ìjọba kò sẹ́nu ẹ̀ lẹ́yìn, yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí tí ẹ pé nípasẹ̀ orin ọpẹ́ mi nígbà gbogbo sí Ọlọ́run alààyè, ọ̀nà mi yóò máa já sí rere nígbà gbogbo. Àní ọ̀nà mi yóò já sí ayọ̀, yóò máa já sí ọpẹ́, yóò máa já sí gbà gbogbo sí òrere. Èyí tí yóò mọ̀ mú kí orin ọpẹ́ kó túbọ̀ máa pọ̀ sí lẹ́nu mi nígbà gbogbo. Èyí tí yóò mú kí túbọ̀ ní ẹmọ ní ọkọ̀ alágbára àti òun láti máa kọrin ògo sí wọn nígbà gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Ayé rẹ̀ bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àti kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ ṣe ní orúkọ Jésù, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹfà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí jẹ́ pé ní gbogbo ìrìn àjò oṣù kẹwàá yìí, àní àtọ̀tún àtòsì, ire yóò mọ wọlé tọ̀ mí wá ní, tí ògo yóò sì máa jẹ́ tirẹ̀ ju bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Orin ọpẹ́ mi yóò wà tó wá pọ̀ sí ju bó ṣe pọ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àti olùyà kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹlẹ́dàá ọ̀run àti ayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí jẹ́ pé ní gbogbo ìrìn àjò oṣù kẹsàn-án yìí, àtọ̀tún àtòsì àtiwájú àtẹ̀yìn, àní ire yóò mọ wọlé wá fún mi ni, àní yóò mọ kó wá fún mi ni, àní yóò mọ ti gbogbo wọlé wá fún mi, ire yóò mọ ti gbogbo wá fún mi nípa agbára àti àṣẹ rẹ̀. Èyí tí yóò mú kí ìyìn àti ọpẹ́ mi kó tó mọ pọ̀ sí i, àní orin ọpẹ́ orin mi kó tó àwọn gáàsì kó tó mọ gbìnlẹ̀ sí i. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àyẹ kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àtọ́jú kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Èyí jẹ́ pé ní gbogbo ìrìn àjò oṣù kẹwàá yìí, àní àtọ̀tún àtòsì àtiwájú àtẹ̀yìn níbi láti fi gbogbo wa, àní ire yóò mọ wọlé tọ̀ mí wá ni, àmọ́ kó oore wá fún mi níṣẹ́. Èmi ó sì mọ gba ire ní ọdún àgbẹ̀kọ́ láì ṣe òkúta bẹ́ẹ̀. Àní ẹ pé iyì ọpẹ́ mi àti ìyìn àti orin ọpẹ́ mi yóò àtúmọ̀ pọ̀ sí òtún mọ̀ gà sí níwájú rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tó yẹ pé ní gbogbo ìrìnàjò oṣù kẹwàá yìí, àní ànító àkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí kò sẹ́ láti gbà, lèmi ọmọ kórè ayọ̀ Èyí tí yóò mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn igba ènìyàn lọ́nà igba ènìyàn, àwọn tó máa jàǹfààní nínú ìkórè mi, tí ayé tiwọn ló sì máa gba ìgbàlà, ayé tiwọn náà máa gba ìgbàlà láti máa gba ayé àwọn mìíràn náà là pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí. Ológo tó ní wo akọmi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìtọ́bẹ̀rẹ̀ jẹ́ pé ní gbogbo ìrìn àjò oṣù kẹwàá yìí, àní èmi ọmọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Ìkórè àmì tó àníṣẹ́fà ní àkórè àti tó bẹ̀ tí kò yára gbà, àní èmi ọmọ kó ìkórè ayọ̀ tó lógo tó ga tó tó àgbẹ̀ tó lékè tó jẹ́ tó lẹ́gbẹ́ tó lójú wọn. Àní èmi ọmọ kó lọ́pọ̀lọpọ̀ ní àìsàn tó bẹ̀ tí kò ní sẹ́yìn láti gbà. Èyí tí yóò mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn iye àwọn ènìyàn ní igba lọ́nà àmọye igba, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọ́n sì mọ̀ gbàgbàrà nípasẹ̀ tí wọ́n ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló sì tún mọ̀ rí ìgbàlà pẹ̀lú. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bẹ̀rẹ̀ agbówọ̀ mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bẹ̀rẹ̀ agbówọ̀ mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ agbówọ̀ mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ agbówọ̀ mi lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ kìíní oṣù kẹwàá ṣe mọ́, nípa àṣẹ àti agbára rẹ Ọlọ́run, Olúwa, pẹ̀lú agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ, ọ̀yá gbogbo ilẹ̀kùn rere ayọ̀ àti gbéga gbogbo, ọ̀yá kó ṣe fún mi nínú oṣù kẹwàá yìí. Ní gbogbo ọ̀nà mo fẹ́ mọ ọ̀rọ̀ agbára àti ìyanu rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, bí ilẹ̀ ọjọ́ kìíní oṣù kẹwàá yìí ṣe mọ́ nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ, àní torí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ, tí gbogbo agbára àti gbogbo ọ̀rọ̀ tó bá fi jọ ní orúkọ Jésù Kristi, gbogbo ilẹ̀kùn gbéga àti àṣírí àṣírí rere mi gbogbo, ọ̀yá kó ṣe fún mi. Àní gbogbo ọ̀nà àní mo fẹ́ mọ ọ̀rọ̀ agbára àti wọ́n ìyanu rẹ, ní gbogbo ọ̀nà àní mo fẹ́ mọ títóbi rẹ, àní gbogbo rẹ̀ àjọ oṣù kẹwàá yìí, Ọlọ́run ayérayé, àní gbogbo ṣíṣe ẹ̀kú rẹ, àyàfà àti gbé ẹ̀yà kó ṣe wọn bàtà. Àní mo fẹ́ mọ ọ̀rọ̀ agbára àti wọ́n ìyanu àti wọ́n títóbi rẹ, yàrá rere rẹ ní gbogbo rẹ̀ àjọ oṣù kẹwàá nínú ayé mi ní gbogbo ṣe tèmi bàtà. Bàbá, ọ̀yá jẹ́ agbára rẹ sẹ́, ọ̀yá ṣí gbogbo ṣíṣe ẹ̀kọ́ ayọ̀ àti gbéga ṣe mi fún mi sẹ́, ọ̀yá ṣí gbogbo ilẹ̀kùn ogun àti gbéga mi fún mi bí ọjọ́ ní ti sọ ọjọ́ kẹwàá ṣe sí ní orúkọ Jésù Kristi. Bàbá, ṣí gbogbo ilẹ̀kùn àti fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀yá ìwọ oṣù kẹwàá, àṣẹ ni mo pa, èmi ò dá lábàá o. Gbogbo tó jẹ́ ire àti ẹ̀tọ́ mi àti ògo mi tó wà nínú rẹ, láti àkókò lọ bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ ní ànító, ní àníṣẹ́kù, ní àní àpọ̀dà sílẹ̀, láì kó ẹyọ kan lẹ́yìn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìwọ oṣù kẹwàá, àní bí ọjọ́ òní ṣe mọ́, àní àti bẹ̀rẹ̀ mo ti wọnú rẹ̀ báyìí o. Gbogbo tó jẹ́ ẹ̀tọ́ mi, ire mi, ayọ̀ mi, ìgbéga àti àṣeyọrí mi, gbogbo ògo mi, àní láì kó ẹyọ kan, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó bu ẹ̀ lé mi lọ́wọ́ báyìí, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó bu ẹ̀ lé mi lọ́wọ́ báyìí, àní bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ báyìí, àní bẹ̀rẹ̀ sí kó bu ẹ̀ lé mi lọ́wọ́ báyìí ní orúkọ Jésù Kristi. Àní gbogbo àkókò tí màá là, tí màá lò nínú rẹ̀ sẹ́, àní títí àkókò tó fi kọjá lọ, ọ̀yá àní ire ayọ̀ àlàáfíà nìkan ló wà kọ́ ọmọ kó fún mi o. Mo ní ire àti àlàáfíà ní àní oní láti mọ kó fún mi o. Ọ̀yá mọ kó gbogbo tí ń ṣe ló wá fún mi sẹ́, ọ̀yá mọ kó gbogbo tí ń ṣe ìgbéga àti àṣeyọrí wá fún mi. Láti sísin láti àkókò, ọ̀yá bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe àṣeyọrí wá fún mi. Oṣù kẹwàá, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ ní orúkọ Jésù. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Àyà ti pè mí ní ọmọ aláṣẹ, àìsọ fún nípa tí gbé kí n pàṣẹ gbójú ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run aláyè. Ní àmọ́ pa ní àṣẹ fún ìwọ oṣù kẹwàá, nítorí pé agbára àti àṣẹ Ọlọ́run á fi dà ọ́. Ó yá ní orúkọ Jésù Kristi, àní gbogbo tó jẹ́ ire, ayọ̀, àlàáfíà, ìgbéga àti ògo mi àti ṣeré mi nínú rẹ̀, ẹ̀yà bẹ̀rẹ̀ sí kó wọlé mi lọ́ba yìí. Ẹ̀ kú ẹ̀yọ kan, ẹ̀yà bẹ̀rẹ̀ sí kó mi láti sìn lọ, ẹ̀yà bẹ̀rẹ̀ sí kó wọlé mi láti sìn lọ. Ẹ̀yà nínú rẹ̀, ẹ̀yà àní gbé mi kí n dẹni gíga lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀, kí n dẹni gíga lọ́pọ̀lọpọ̀, àní ògo mi kó gbé ọba báyìí ní gbogbo ọ̀nà lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú ràn wá láti lẹ́yìn fún mi láti fi gbogbo wa. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́fì jíṣà mi fún mi nínú oṣù kẹwàá yìí, bẹ̀rẹ̀ láti sísìn lọ, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún láti bímọ láti ṣóni wá, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ láti nínú ìwé mímọ́ wa. Ọ̀yá mo pa ní àṣẹ ni o, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àyè tẹ́ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi láti sísin láti ṣẹ́jú lọ, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Láti nínú ìbí tẹ̀ wá kọ́ ní kókó, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ èyí tẹ́ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi láti àkókò yìí lọ, lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, àní lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, àní lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àní torí àkókò ẹ̀rí mi ti dé, àní àkókò ọ̀rọ̀ náà ti wá tí wọ́n fi wá sí mi ṣe Ayé mi tó ní kì í ṣe kì í tàn, kì í tàn, kì í tàn, nítorí pé ìmọ́lẹ̀ mi dé ògo ló àṣẹ lára mi, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ mi fún mi báyìí. Ìṣẹ́ tó máa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ jíṣẹ́ mi fún mi, ọkọ bẹ̀rẹ̀ sí ra ní àti sin lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin wo lẹ tún kóra yín jọ pọ̀ tẹ́ sọ pé ẹ tún yọ, ẹ tún fẹ́ dìde ogun mìíràn nítorí tèmi nínú àjò oṣù kẹwàá yìí, àti ẹ̀yin àti gbogbo agbára yín, gẹ́gẹ́ bí Fáráò ṣe run nínú òkun pupa, ọ̀yá ẹ̀yin náà ẹ run dànù. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n dìtẹ̀ sí Mósè lọ́jọ́ kẹrin, ilẹ̀ sì lanu tó gbé wọn mì, ọ̀yá ẹ̀yin náà kílẹ̀ kó lanu kó gbé ẹ̀yin náà mì àti gbogbo àti ẹ̀yin àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ẹ̀yin wo lẹ tún pèrè ní afogunjáde ayọ̀lẹ́ni àtúnilára, èyí tẹ́ tún ti pinnu láti fún tí oṣù kẹwàá láti mọ dìde ogun àbí ìyọlẹ́nu àbí ìnira fún ayé mi, gẹ́gẹ́ bí ilẹ̀ sì lanu tó gbé gbogbo àwọn tí wọ́n tẹ̀ mọ́ Mósè ọjọ́ kìíní, tí wọ́n dìtẹ̀ sí Mósè ọjọ́ kìíní mì, ọ̀yá ilẹ̀ kó lanu kó gbé yín mì, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ilẹ̀ lanu ó gbé yín mì, ilẹ̀ lanu ó gbé yín mì. Ọ̀yá àti kékeré àti àgbà, ẹ̀yin lanu ó gbé yín mì. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní gẹ́gẹ́ bí àfáwọn oṣù nínú òkun pupa, àní ọjọ́ kẹrin, àní gbogbo yín pátá, ọ̀yá ẹ run dànù pátá ní orúkọ Jésù Kristi, àní ẹ run dànù, àní àti gbogbo agbára ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ohun ògo tó tún ṣe ní ayé mi ní ọjọ́ tòní, pàápàá jùlọ fún ọjọ́ kìíní oṣù kẹwàá, èyí tí wọ́n tún ti darapọ̀ mọ́ ìrìn àjò ayé mi, tó ti ṣe ọ̀nà mi ní rere nínú àjò oṣù kẹwàá, èyí tí wọ́n sì mọ farahàn ju bó ṣe farahàn lọ ní gbogbo ìrìn àjò oṣù kẹwàá. Mo sọ wípé ṣe síwájú àti síwájú láti mọ gba ògo lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ àti ògo fún ẹ, mo sọ wípé o ṣé èyí fún ìjẹ́rìí agbára àti tí o tún ti jẹ́rìí agbára tí o tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára ọ̀tun mìíràn fún ìrìn àjò oṣù kẹwàá ìdá àárọ̀. Olúwa, mo ṣé o fún gbogbo rere ayọ̀, fún gbogbo rere ògo tí wọ́n tún ti ṣe nínú ayé mi, àní fún ìjẹ́rìí agbára tí wọ́n tún ti bẹ̀rẹ̀ sí jẹ́rìí agbára rẹ sẹ́ ní ọ̀tun, àní nínú oṣù kẹwàá yìí. Ògo ni fún orúkọ rẹ, nítorí pé ní gbogbo ìrìn àjò oṣù kẹwàá yìí, ìyanu ayọ̀, ìyanu ayọ̀, ìyanu ayọ̀ àìlókun tí èmi ọmọ bá pàdé tí mo sì mọ gbà, èyí tí ẹgbẹ́ ògo sì mọ jẹ́ tiẹ̀ nígbà gbogbo. Olúwa, mo sọ wípé o ṣé, ògo ni fún orúkọ rẹ, bàbá mi mọ́ èyí mo ṣe kẹ́ o. Ọ̀yá síwájú àti síwájú, ọ̀sán gba gbogbo ògo àti mo gba gbogbo yìí ju bó ṣe ń gbà lọ ju ajá ajá tí wà lọ. Ọ̀yá iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ láti mọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀ lọ, láti mọ̀ sọ ìjọba rẹ̀, láti mọ̀ dáadáa, láti mọ̀ gba gbogbo ògo inú ayé bó ṣe ń gbà lọ. Jẹ́ kí ògo túbọ̀ jẹ́ tiẹ̀ bó jẹ́ tiẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run torí pé òní ní ọjọ́ kìíní oṣù kẹwàá. A sì dúpẹ́ torí pé ó tún ti bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ pẹ̀lú wa. So ọ̀la àtọ̀túnla, a sì tún wà nínú ìyìn àti ọpẹ́ fún títóbi àtagbára Ọlọ́run nínú ayé wa. Bá a sì ń tẹ̀síwájú nínú ìyìn àtọpẹ́ yìí ní orúkọ Jésù Kristi, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run àti Jésù àti Ẹ̀mí Mímọ́ ní ìṣe alọ́kan, wọ́n mọ̀ fàyè wa dára rere nínú oṣù kẹwàá yìí. Gbogbo ibi tí wọ́n ti gàn wá, tí wọ́n ti yẹ̀yẹ́ wa, wọ́n ò rí wa, wọ́n tẹríba fún wa, wọ́n dọ̀bálẹ̀ fún wa, wọ́n sì bọlá fún wa lọ́pọ̀lọpọ̀. Ayé ẹnì kọ̀ọ̀kan wa kò tó mọ ẹ̀gàn àti àbùkù àti òṣì mọ́, àti àwa tí a wà níbí àti gbogbo wa tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí n lè ròkà gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ o, fún mi nírànwọ́ rẹ. Ọba mímọ́ jùlọ, kí lè ròkà gbogbo ayé láìkó orílẹ̀-èdè kan o, lọ́lá orúkọ rẹ. Àtìlẹ́yìn òtítọ́, bàbá mi àtọlọ́run mi, tí kì í dójú tì ní o, fún mi nírànwọ́ rẹ. Ìjìnlẹ̀ ìfẹ́ ńlá kí lè ròkà gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Oore ọ̀fẹ́ tí Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa ní rere. Bá a ṣe mú ìrìn àjò oṣù kẹwàá yìí tá a bẹ̀rẹ̀ láyọ̀ àtàlàáfíà lọ́jọ́ tòní títí tí ó fi kólẹ̀, àní ayọ̀ àtàlàáfíà àti ìgbéga Ọlọ́run yóò máa jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa, àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá. Ẹ̀rí rere, ayọ̀, ayọ̀ àtàlàáfíà la fi la oṣù yìí já.
Ìran rere ẹnìkọ̀ọ̀kan wa yóò wá sí ìmúṣẹ. Olóore, aláàánú, olùrànlọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa, wọ́n kan ẹnìkọ̀ọ̀kan wa lára. Kálukú wọn yóò pàdé títí ẹ̀. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ ẹnìkọ̀ọ̀kan wa nínú ìrìnàjò oṣù kẹwàá, nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run alààyè àti ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, kálukú yóò rí tiẹ̀ gbà padà. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run. Oore ọ̀fẹ́ ti Bàbá, Ẹ̀mí Mímọ́, ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Alókè.
Àmín, àmín,